Ìgbéyàwó kù ọ̀sẹ̀ kan lọ́kọ obìnrin yìí kú lójijì, lòun náà bá bínú gbé májèlé jẹ. Ìṣẹ̀lẹ̀ àgbọ́diwọ́mọ́rí kan ti ṣẹlẹ̀ sáwọn mọ̀lẹ́bí Abdulrahman, ìyẹn ìdílé ọkọ ìyàwó àfẹ́sọ́nà àti ìyàwó àfẹ́sọ́nà rẹ̀ Hussein, lápá òkè ọya ilé wa, látàrí bí ọkọ ìyàwó kan, Taofeek Abu Amar, tó ti dájọ́ ayẹyẹ ìgbéyàwó rẹ̀ sọ́nà, tí tẹbí-tará tojúlùmọ̀ sì ti ń palẹ̀mọ́, tí wọ́n ń rọ́kùkù kẹ̀kẹ́ ìnáwó alárinrin náà, bó ṣe fò ṣánlẹ̀ lójijì nígbà tí ọjọ́ ìgbéyàwó ọ̀hún kù ọ̀sẹ̀ kan péré, tó sì ṣe bẹ́ẹ̀ dágbére fáyé. Àmọ́ bíyàwó àfẹ́sọ́nà rẹ̀, Hanifa Sumaya, tóun náà ti múra ilé ọkọ, ṣe gbọ́ ohun tó ṣẹlẹ̀ sí ọkọ rẹ̀ ọ̀hún, níṣẹ́ ló bẹ̀rẹ̀ ẹkún àsundà àti ìdárò ńlá. Alẹ́ ọjọ́ tọkọ rẹ̀ ọ̀hún kú lòun náà tún gbẹ̀mí ara rẹ̀. Wọ́n ní májèlé ló gbé jẹ tó sì kú pátápátá. Mọ̀lẹ́bí ìyàwó olóògbé náà tó pe orúkọ ara rẹ̀ ní Halal Pear ló gbé ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ yìí sórí afẹ́fẹ́ lórí ẹ̀rọ ayélujára lọ́jọ́ Àìkú Sunday, ọjọ́ 15 oṣù kẹwàá tá a wà yìí. Ó ní ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 22 oṣù yìí ní ayẹyẹ ìgbéyàwó náà ìbá wáyé, àmọ́ wọ́n ti wọ́gi lé e nígbà tí ọkọ ìyàwó kú ní Sátidé, ọjọ́ 14 oṣù ọ̀hún. Nínú ọ̀rọ̀ àjọsọ òun àti ọ̀rẹ́ rẹ̀ kan lórí ìkànnì wàsáàpù lásìkò tíyẹn ń béèrè àlàáfíà àbúrò rẹ̀ Halifa lẹ́yìn ìṣẹ̀lẹ̀ ikú ọkọ àfẹ́sọ́nà rẹ̀, níbẹ̀ ló ti kédàárò pé, "Ha, àbúrò mi pàdánù olólùfẹ́ ẹ̀, lòun náà bá tún ṣe aburú gidi fún wa o. Níṣẹ́ la jí láàárọ̀ yìí ló jẹ́ òkú ẹ̀ la bá lórí bẹ́ẹ̀dì o. Mo mọ̀ dájú pé ó pa ara ẹ̀ ní wàláì. Àbúrò mi ti bà gbogbo nǹkan jẹ́ kanlẹ̀ pátápátá. Ọ̀dọ̀ dádì ẹ̀ ló sùn sí lálẹ́ àná. Kò sẹ́ni tó mọ bí gbogbo ẹ̀ ṣe ṣẹlẹ̀. Jẹ́ kí n sì máa lọ ná, màá máa sọ fún ẹ nípa ọ̀rọ̀ tó kọ sílẹ̀ sínú ìwé kan tá a padà rí ṣáájú kó tó bínú pa ara ẹ̀ tó bá yá." Lẹ́yìn àlàyé yìí ni ọkùnrin náà wáá kọ ọ̀rọ̀ àmọ̀ràn kan sórí ìkànnì ayélujára ẹ̀ ọ̀hún. Ó ní afagilé ayẹyẹ ìgbéyàwó wọn látàrí bí ọkọ ìyàwó ṣe fò ṣánlẹ̀ tó kú lánàá. Ìyàwó náà tún pa ara ẹ̀ lóru mọ́jú òní. Ohun yòówù tí ìbáà ṣẹlẹ̀, ẹ má gbẹ̀mí ara yín o, torí ṣíṣe bẹ́ẹ̀ kò lè yí ohunkóhun padà. Bẹ́ẹ̀ ni mọ̀lẹ́bí náà sọ. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.